Fíìmù ò tí ì di yẹ̀yẹ́ báyìí gbà yẹn. Tẹ́ mọ̀ pé ẹ̀yin tẹ́ mọ̀ pé wàá wá ṣe tàbí báyìí, ẹ̀rín máa pa mí. Wàá kàn déédéé gbélére mi wá, á bẹ̀rẹ̀ sí parọ́ ohun tí ò jẹ́ ló ń jẹ, which is not kò dáa. Kí ni mo ṣe fún yín tẹ́ ẹ fẹ́ dáná sun mọ́lé?
Wọ́n fẹ́ sun yín mọ́lé?
Bẹ́ẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí lẹ ṣe? Báwo ló ṣe jẹ́?
Bẹ́ẹ̀ lábí ni o.
Nǹkan tẹ́ ń ṣe, ẹ fi ń kọ́ àwọn èèyàn lọ́gbọ́n ni. Now, ẹ̀yin tẹ́ wá ń kọ́ àwọn èèyàn lọ́gbọ́n tó wá yẹ ká wá jẹ́ pé àárín yín lénìí láti mọ̀ rí pé kíní kan ṣẹlẹ̀ lénìí, kíní kan ṣẹlẹ̀ lọ́la.
Kò sí tíátà mọ́ ni.
Ah, gbogbo yìí táwọn wò lénìí nǹkan?
Fíìmù lẹ̀ ń wò.
Fíìmù làwọn wò.
Kò sí tíátà. Nígbà tí mò ń yaṣẹ́, àwọn task force náà máa wá tó ṣe pọ́ńdè máa wà lápá àwọn tó máa wà ń di wọn.
Ah, ah, ṣógun ní ayé ni.
Ah, tíátà ò sí mọ́. Àwa kan ti ń jọ̀gọ̀ oní tíátà. Àwọn míì tẹ̀yìn fojú wo, ẹ̀yin ará lé wò pọ̀gá ni wọ́n yẹn, wọ́n yẹn sọ̀gá rárá, ọmọọṣẹ́ ni wọ́n.
Ok, ẹ jáwọ́ báyìí, tábáníkàwọ́ gbogbo àwọn Babájídé Kòsọ́kọ́, Àlàdé Aromire, Ọ̀gá Bello.
Ọ̀gá Bello. Ẹ má ti dárúkọ Àlàdé Aromire. Báwo ni Ọ̀gá Bello? Wọ́n ń ṣe mánéjà lọ́wọ́, èmi ti ní group tí mo ti ń jọ̀gá. Àwọn wà lọ́dọ̀ àwàdà kẹ́ríkẹ́rí, lèmi ti ń jọ̀gá oní tíátà.
Ok, nǹkan tẹ́ ń gbìyànjú láti sọ ń sìn ni pé bí ọ̀gá lẹ̀ sì tún jẹ́ fún bàbá Bello.
Lágbo Ọlọ́run, torí wọn ò tí ì jọ̀gá tèmi ti ń jọ̀gá. Àwọn wà mánéjà lọ́dọ̀ àwàdà kẹ́ríkẹ́rí. Bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ Ọ̀gá Bello, ó ti jẹ president wa rí. Bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ Jídé Kòsọ́kọ́, ó ti jẹ president wa rí. Ẹ jẹ́ kí kinní yẹn kó dàrú lórí yín pé kí wọ́n kàn lọ dá TAMPAN ńlẹ̀ o.
Nígbà táwọn ń ṣe.
Nígbà tẹ́ ń ṣèjọba tí after tẹ́ ń ti ṣèjọba tí tẹ́ yọ kúrò, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá dá TAMPAN ńlẹ̀. Gbàtí wọ́n dẹ̀ dá TAMPAN ńlẹ̀ yìí, ẹ wá wo bó ṣe rí lábẹ́ TAMPAN ń sìn, àìmọye ẹgbẹ́ ló ti yọ. Bẹ́ẹ̀ ni.
Àwọn ẹgbẹ́ mi tún ti wà lẹ́yìn.
Lágbo Ọlọ́run, àwọn ọmọ Bello náà tún dá tiwọn lẹ̀.
Ìrìn àjò ṣòun lè tó wa, àtọmọdé àtàlàgbà, ẹ wá ń fìdílé o. Ìrìn àjò ṣòun lè tó wa, àtọmọdé àtàlàgbà, ẹ wá ń fìdílé o. Ẹ wá ń fìdílé kájọ gbẹ́tò alárinrin ètò gbajúmọ̀.
Ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì Àràbà Yorùbá Studio, mo kí yín. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo wí pé lórí ètò yìí, àwọn àgbààgbà tí wọ́n ti ní ìrírí ayé, àwọn là ń gbé wá pé kí àwọn ọ̀dọ́ ìwòyí, even àtàwọn tó ṣe ń dàgbà náà, kí gbogbo wa náà ká lè kọ́ ẹ̀kọ́ kan tàbí kejì lára wọn, wípé bá ṣe rin ìrìn àjò ayé wọn tí wọ́n dolókìkí, tí wọ́n di celebrity, tí wọ́n di ẹni táyé ń tọ́ka sí wípé, "Ah, mo fẹ́ dàbí lágbájá," káwa náà lè tọpasẹ̀ tiwọn ká lè débi tá ń lọ. Ìdí gan ìyẹn tó wí bàbá wa ṣe wípé ọjọ́ tá a bá gùn kọ́ là ń kànrun, kí wúrà ó sì tó dán, ó ti lànà kọjá. Ṣùgbọ́n lónìí, ẹ wò ó, ẹ̀yin èèyàn wa, tẹ bá tún rí bàbá wa kan tí mo gbé wá bí lẹ́nìí, inú yín máa dùn gan. Ẹ jẹ́ á kú ṣe báyìí tó tó bí òwe níwájú àwọn àgbààgbà. Bàbá wa, àwọn Yorùbá bọ̀, wọ́n ní ẹnu oníkàn láti ń gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti ń gbọ́ mọ́ta. Bàbá wa, ẹ bá ń kí àwọn ará ilé, kẹsì bá ń dárúkọ yín fáwọn èèyàn wa.
Ìbà lóde nílàdé o. Ìbọ̀nà tọ́, ìbọ̀nà gun, ìbọ̀nà sí wọ̀rọ̀kọ̀rẹ́ fẹ̀. Ìbọ̀nà tí mo tọ̀délẹ̀ ibi ọ̀la ní ń gbé. Ìlà Ọ̀ràngún ní mímọ ògbóyè yìí ń jígbádé lérí. Èmi lọmọ tewétewé ni mo lọ rè yàn kọ nínú ilé bàbá tí àìgúló tó mo lọ rè yàn kàrà. Bí Ìlá Ọ̀ràngún polórí èní jẹ́. Ṣe bẹ́ẹ̀ tí mọ̀ pé lórí lórí ti pọ̀ ní màá gbọ́n ni. Ẹ̀ẹ̀kún o, gbogbo aráalé, ẹ̀mọ̀kún atọ́kùn.
Ẹ káàbọ̀ sá.
Ẹ̀kú ọjọ́ méjì jọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú ìyá rẹ̀.
Èmi ọmọ yín ni o, Ọ̀túnba Àwòfẹ́ Babalọ́lá Afọláyàn Ìlọrọ̀gbọ́n, ọmọ Òkóyè Kọ́lá, ọmọ àríyọ̀, ọmọ àríṣe èjì àgbẹ̀ alákòóyì. Mò ń kí yín o, ẹ̀ẹ̀kún o.
Ṣé ẹ ti rí i pé bí àwọn bàbá ṣe máa ń sọ pé àwọn wa ẹja ńlá ló gbé lónìí, ṣùgbọ́n ká mọ́ kulẹ̀ dára wa lágara, ẹ kú já wọnú àgbàmì ètò lọ, bàbá wa.
Ẹ̀ ǹlẹ́ o.
Bí gbogbo ayé ti mọ̀, á mọ̀ pé ìkan nínú àwọn àgbààgbà tí a lè sọ wípé kódà tàbá ní a máa kà méní méjì mẹ́ta, ààyè yín òkè ọwọ́ iwájú ló wà.
Ẹ ọlọ́ọ̀lọ́ mọ̀ ni.
Ọlọ́ọ̀lọ́ ni. Bàbá, ẹ̀yin èèyàn wa, wọ́n ti dárúkọ yín fún yín. Now, ẹ já wá wò báyìí, ọmọ ìlú wo ni yín sá?
Ẹ ọmọ Ìlá Ọ̀ràngún ni mí, ọmọ Òkóyè Kọ́lá.
Ọmọ Ìlá Ọ̀ràngún.
Láládé wà, bàbá tí ẹ̀kọ́ radé rí.
Ẹ bá ń ṣàlàyé ilé ìwé wo lẹ lọ, ibi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀, bó ṣe bí ìrìn àjò ṣe bẹ̀rẹ̀.
Ìlá náà ni mo ti lọ sílé ìwé ní LA School lókè Alóyìn. Mo ti bẹ́, mo kàwé mẹ́fà. Mo ti bẹ́, mo lọ sàgbámú lọ rí ka secondary school ní GSS Àgbámú.
Àmọ́ eré ìtàgé kò jẹ́ káwa fi bẹ́ẹ̀ kàwé. Tòrágídí pọ̀, iṣẹ́ ìyá fẹ́ ṣe náà, eré tíátà ló wù mí láti ṣe, ló mú mi sá kúrò nílé.
Ok, ìgbà tẹ́ wá sá kúrò tán, ṣé kò wá lè wá wà yóò?
Èkó ni mo sá wá o, Èkó ni o.
Ìgbà tẹ́ wá dẹ́kọ̀ọ́, bó ló ṣe jẹ́ sà? Báwo lẹ ṣe rìnrìn ìjọ yẹn?
Nígbà tí mo sá wá sékòó lọ́dọ̀ wọn fámìlì wa kan ní Bàrígà, so ọ̀dọ̀ wọn ni mo ń gbé nígbà náà. N tó jẹ́ kí nǹkan kan ló gbé mi dàgbà mú, torí ìyá mi àbíkú yọ wọ́n lẹ́nu. Nínú ọmọ bíi mẹ́sàn-án tí màámi ṣèkúnlẹ̀, èmi nìkan ló kù lókè pẹ̀ báyìí.
Ah! Ọmọ bíi mẹ́sàn-án?
Báà ní.
Ó lágbára o. Now, ìgbà tí mò ń wo orúkọ yín, mo rí i pé Afọláyan ń bẹ ń bẹ.
Bẹ́ẹ̀ni.
Now, ẹ wá jẹ́ ń béèrè, ṣé ẹ ní nǹkan kan ṣe pọ̀ pẹ̀lú àwọn Afọláyan family ni? Because máa ń kìnìún kan Afọláyan, Afọláyan, bàbá Adélọ́fù pọ̀, ṣé nǹkan kan, relationship kan wà pẹ̀lú ẹ̀yin àti orúkọ wọn àti àwọn ìdílé tí mo sọ yìí?
Inú mi dùn. Bẹ́ẹ̀ ni, ẹ rí i pé mo ní Àgbámú ni mo ti lọ léèwé gíga.
Bẹ́ẹ̀ni.
Nígbà ayé ìgbà tí wà tá a kéré, tí wọ́n rí i pé àbíkú ń yọ màmí lẹ́nu, wọ́n wá ní kí wọ́n má tọ́ mi nílà, pé kí wọ́n lọ tọ́ mi ní ìdílé ìyá mi, kí wọ́n gbé mi kúrò nílà. Àgbámú tá a dẹ̀ ń sọ yìí kò jìnnà sílà, ọjà kan lájọ ná, omi kan lájọ mu. So ni wọ́n fi gbé mi kí n lọ sí Àgbámú lọ mọ́ gbé lọ́dọ̀ wọn ẹbí àwọn. So ọ̀dọ̀ wọn Afọláyan family ni mo gbé dàgbà. So wọn náà fi mí sílé ìwé. So ní orúkọ yẹn fi wà láàrin Babalọ́lá ń bàbá tèmi ń jẹ́. Ìdílé ìyá mi ni Afọláyan. Àmọ́ torí pé bẹ́ẹ̀ náà ti tọ́ mi dàgbà, orúkọ yẹn mo fi náà fi open orúkọ mi ní school.
School.
So ni mò ń lò.
Ẹ tá a bá ní àwò náà, omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ni.
Ọlọ́sìn.
Ìdílé ìyá àti omi ẹ̀kọ́ ẹ̀kọ́
Torí ẹ̀ mo máa ń sọ fún èèyàn pé méjèèjì ni mo mọ̀ ṣe tí ìjà kọ́ o, méjèèjì ni mo mọ̀ ṣe tí ìjà kọ́, mi ò ní fi lè yálẹ̀ o, méjèèjì ni mo mọ̀ ṣe tí ìjà kọ́.
Bàbá ṣẹ̀ ló ń kọrin ni.
Ah, olórin nìyá mi, eléégún ẹlẹ́wẹ̀. Ẹni tó bá mọlẹ̀ gómìnà ẹ mọ̀ pé eégún ẹlẹ́wẹ̀ orin náà máa ń kọ kiri. Eléégún ni bàbá mi, olórin ìbílẹ̀ kan ni ìyá mi.
Ìyẹn ni pé ẹ jogún bá gbogbo kìnìún ilé.
Àbálé ni.
Now, ẹ wá já lọ sí ibi tá à ń lọ gangan.
Oya.
Ibo ni eré orí ìtàgé tíátà, báwo lẹ ṣe bẹ̀rẹ̀? Ọdún wo lẹ bẹ̀rẹ̀? Ẹ já ọkọ̀ wò bẹ́ẹ̀.
Nígbà tí màá bẹ̀rẹ̀, tí mo sá wá sí Bàrígà lọ́dọ̀ wọn ẹbí wa, mo bẹ̀rẹ̀ ní around 1976, 75, 76, 77 ni mo ti ń ṣe bí ìgbà tá à ń lọ ṣe ní school kiri, à ń sápamọ́ láti ṣe ni àti ìdálẹ̀ ní full group. Àmọ́ nígbà yẹn, a máa lọ sílé ọdún nígbà tí wọn family wa bá fẹ́ lọlé. Ẹ mọ̀ pé àgbónà December la máa ń relé. Àrà relé ọdún. Bàbá wa lọlé ọdún yẹn, àti lọ book town hall, àtùpà ní tàn, àtùpà ní mú wéré wa.
Ok, tẹ bá ti lọ lọ́dẹ, máa organize.
Máa organize wọn ní àwọn ọmọ àwọn ẹgbẹ́ mi pé a fẹ́ ṣeré ọdún.
Tẹ́yìn jẹ́ pé ẹ̀yin lẹ máa lead.
Èmi máa lead. Láti kékeré mo ti ń lead. Àwọn àgbàlagbà tó jẹ́gbọ́n mi tó dáa tó sì wà ní group mi wà láyé, tó ń jìnrìn lóye, àjọṣe stage play ní Ìjàn Ọ̀tún. Wọ́n pè bẹ̀yẹn ní Ìjàn Ọ̀tún lẹ́gbẹ̀ẹ́ àgbélé. Ìlú yẹn ń sìn nílẹ̀ gómìnà, wọ́n pè bẹ̀ ní Ìjàn Ọ̀tún. Ẹni tó jẹ́gbọ́n mi ló ń jọba ń bẹ̀ báyìí.
Now, ẹ wá jẹ́ ká wò báyìí, ẹ nígbà tẹ́ dẹ́kọ̀ bíi 75, 76, 77.
Bẹ́ẹ̀ni.
Àwọn wo lẹ bẹ̀rẹ̀ sí ní kọ́ lọ́jọ́gà yín gbà yẹn tó jẹ́ pé ẹ̀ ń kẹ́kọ̀ọ́ lára wọn?
Ẹ àwọn tí mo lè wò bí aṣíwájú mi, tí mò ń wò wọ́n wájú ní olóyè Yínká Quadri.
Ok, Yínká Quadri.
Ẹ̀hẹ̀n, àwọn náà wà ní group kan lọ́ba lè gbà yẹn. Àti àtúnpẹ nìkan náà ní UK lẹ́nu yẹn wà ń sìn, wọn náà máa wálé, à ń pè wọ́n ní Alhaji Fatai Adékànbí. So àwọn náà, gbogbo wọn, Yínká Quadri, Adékànbí, wọ́n wà lọ́ndọ̀ ọ̀gá kan ni. Ọ̀ndọ̀ ọ̀gá tí wọ́n wà yẹn là ń pè ní Táíwò Ọláyínká, ó ti dolóògbé báyìí, òun náà ń pè lágbódòrógún. Ẹ bá wo fíìmù kan gbà yẹn, agbódòrógún mi ò dákún àbẹ̀ní ọmọ lẹ́wà o, ọ̀gá àwọn Yínká Quadri nìyẹn. So Yínká Quadri, Ìgbónà ni òró làwọn. Èmi Ìlá, Ìgbónà lèmi náà. Bá àgbónà bá hàn ti rí rárá, inú wa máa dùn ni. So èmi ti mú Yínká Quadri gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi. So wọ́n wá fẹ́ lọ record eré agbódòrógún yẹn, wọ́n bá ní kémi náà ká lọ, pé màá sọ màá wà nù wọn ọmọ ogun.
Ok, bàbá Yínká Quadri pé nǹkan kẹ́kẹ́.
Pé màá wà nù wọn ọmọ ogun tí wọ́n máa sọ pé tólógun bá wà, wọ́n á kó wọn ọmọ ogun lẹ́yìn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Àwọn rò pé àwọn làwọn ó ṣe agbódòrógún yẹn, torí àwọn náà máa ṣe. Bí gbogbo ẹ ṣe fọ́ ní rìhásà nìyẹn. Ọ̀gá tó ní eré gẹ́gẹ́ bá lóun lòún fẹ́ ṣagbódòrógún. Yínká Quadri ní gbogbo èèyàn mọ̀ bá a ṣe ń ṣe lórí stage tẹ́lẹ̀, òun lágbódòrógún. Bá a ṣá ṣe ṣe dábẹ́ ṣe da gbogbo ẹ̀rú nìyẹn. Bàtà máa record nínú wọn ọmọ ogun mo ṣe. Àti bẹ̀rẹ̀ mi náà pé kí là ń bá kiri, èmi tí mo kó wọn ọmọ jọ ń Bàrígà, máa tó tẹ̀lé wọn kan máa lọ ṣe. Mo ṣe dá tèmi lẹ́ nìyẹn.
Ok, ẹ dá group tí yín lẹ̀.
Mo wá dìídì dálẹ̀.
Lọ́dún wo nìyẹn?
That 9/9/79.
Ok, 1979.
9/9/79.
Ọjọ́ kẹsàn-án oṣù kẹsàn-án lọ́dún 1979 Lẹ dálẹ̀.
Oṣù kẹsàn-án bẹ́ẹ̀.
Now Ní Bàrígà lẹ́kọ̀ọ́.
Ní Bàrígà.
Ok, àwọn òwò wa ló já wọn ọmọ ẹgbẹ́ yín gbà yẹn tẹ́ ń kó jọ tẹ́jọ́?
Ah, wọ́n pọ̀ o, wọ́n pọ̀, mo lè rántí díẹ̀ nínú wọn nísìnyí. Nínú wọn ọmọ tí mo kó jọ ń gbà yẹn tá a jọ wà ń Bàrígà ni wọ́n ń pè ní Najim Inájó. Inájó tíátà, òun náà ti dolórúkọ, òun náà wà ń di iṣẹ́ tíátà ń sìn. Mo ní ìwọ̀n kan náà, Tyson Wonder, tó náà, òun náà fi tíátà lé, ó bẹ̀rẹ̀ sí kọ fújì.
Ok, now ẹ tún jẹ́ ká wò báyìí. Now, bàbá Adé Love, ẹ mọ̀ pé a sọ̀rọ̀ wọn lẹ́ẹ̀kan pé kí ni ìbáṣepọ̀ tó wà láàrin ẹ̀yin àti ìdílé yẹn. Now, ṣé ó ní àwọn eré kan tẹ́ bá bàbá ṣe kí bàbá ó tó, kí wọ́n tó dágbére fáyé, àbí àwọn nǹkan kan wọlé jọ ṣe papọ̀?
Eléré ńlá nù. Àkànwádé ọmọ àròmù, ọmọ ajá ṣe bí olóko, àkàn ṣe gìlọ̀dẹkùn lóòrè, ọ̀run eré o bàbá mi. Bàbá gidi ni Adéyẹmí, olóyè Adéyẹmí Afọláyàn, ọ̀run eré. Torí òun náà fẹ́ kí n kàwé ni. Ó lóun ní kí n má ṣe tíátà, àmọ́ kí n tiẹ̀ kàwé yẹn. Òun ti fi mí sí school. Sẹ́ni tó wá fi mí sí school, ṣé mo ó fi mí sàgbàmú, òun wà lẹ́kọ̀ọ́. Torí kí n má bàa tẹjú mọ́ tíátà ni mo wá sá látàgbàmú. Èkó ibi tó wà, èmi wá sá wá sí Bàrígà. Àwọn wà lórílẹ̀ Ìgànmú, sọ wọ́n gbọ́dọ̀ fojú kàn mí. Tí n bá gbọ́ pé Adé lọ fún wa níbì kan, mi tí ẹ fẹ́ kúrí mi. Wọ́n ṣe títí wọ́n wá mi wá sí Bàrígà níbi tí mo wà, tí mò ń gbé, torí inú wọn fámìlì wọn náà ní ibi tí mo sá lọ. Bí mo ṣe gbọ́ pé Volvo náà gbé wá tán park síta báyìí, Adé lọ tí mo kàn sá Mo ti yá, mo sá dànù ni lọ́dún náà.
Ẹ̀yin ti yá dànù.
So, ó jẹ́ni tó fẹ́ràn mi gan. Wọ́n láwọn ò ní mọ̀ sí tíátà sẹ́, àmọ́ ka ìwé.
ṣùgbọ́n Kọ́kọ́ lọ kàwé.
Tó o bá kàwé, èèyàn máa kàwé ni. Èèyàn bá kàwé, tíátà yẹn á lè easy fún ẹ náà láti ṣe. Àmọ́ tíátà yẹn wò mí ṣe.
Ibi tẹ́ sáà fojú sínú ẹ̀ pé ibi tí mo lọ ni.
Ah, nígbà tí mo ṣe first film mi táwọn gan wò ó, wá fẹ́ wá rẹ́rìn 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 rẹ́rìn, gbogbo wọn, Yínká Quadri náà wo fíìmù lọ́dún náà. À ń sọ̀rọ̀ nígbà first movie mi gbà yẹn, that is 1986.
1986.
Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ ti pẹ́ náà díẹ̀.
Àwòfẹ́ dọ̀bọ̀. Oríjà ni title fíìmù yẹn. Àwọn tó wà nílé wọn á máa gbọ́n sí. Alhaji Àwẹ̀dá Alasco ló ta ní Ìdúmọ̀tà. Fíìmù ò tí ì di yẹ̀yẹ́ báyìí gbà yẹn. Tẹ́ mọ̀ pé ẹ̀yin tẹ́ mọ̀ pé wàá wá ṣe tàbí báyìí, ẹ̀rín máa pa mí. Wọ́n á kàn déédéé gbélére mi wá, á bẹ̀rẹ̀ sí parọ́ ohun tí ò jẹ́ ló ń jẹ, which is not kó dáa. Èmi Alálàdé Arúmirẹ́ ló bẹ̀rẹ̀ fíìmù, èmi àní kìnìkan ló bẹ̀rẹ̀ fíìmù.
Now, kẹ́ẹ̀kan tí ẹ̀ tó lọ bẹ̀yẹn bàbá, ẹja gba ọ̀nà, ẹja gbà pàbí. Now, tàbá ní wá ká wá wò ó sìn pé ọ̀rọ̀ eré orí ìtàgé o, ẹ mọ̀ pé owó ti wà ń bẹ̀ dáadáa ń sìn. Àwọn wo ni a lè pè ní sàwáwù yín tẹ́jọ tó jẹ́ pé ẹ lè wò pé eléyìí, ẹgbẹ́ ni wá nídìí kínní, ẹgbẹ́ ni wá? Àwọn wo ló jẹ́ sàwáwù yín?
Tá a bá ń sọ̀rọ̀ sàwáwò ní industry, ní fíìmù, ẹ̀ máa sọ̀rọ̀ wọn Lálùdé, Big Abbas, Àrà Ọ̀sán, Yínká Quadri, Ògògó, àwọn tá a jọ wà nìyẹn. Torí a ní campus.
Tá a lè sọ pé bóyá bí ìgbà tẹ́ jẹ́ irọ́.
Bẹ́ẹ̀ ni nígbà yẹn. Wọ́n yẹ yín báyìí. Ṣé ẹ mọ̀ pé iṣẹ́ tá à ń sọ yìí náà, àwọn míì à ń pè wọ́n lọ́gàá, àfi ń pọ́n wọn lé ni. Èmi ti ń jọ̀gá, ẹlòmíì ń ṣe mọ́níjà tíátà ni o, kò tí ì ní group tiẹ̀. Èmi ti ń kó wọn àgbàlagbà tó tó ẹgbẹ́ bàbá mi tó wà ní group mi, àwọn yẹn lè jẹ́rìí sí níwọ̀n tíátà. Àwa kan ti ń jọ̀gá oní tíátà, àwọn míì tẹ̀yìn ń fojú wò, ẹ̀yin ará lé wò pọ̀gá ni wọ́n yẹn, wọ́n yẹn sọ̀gá rárá, ọmọọṣẹ́ ni wọ́n.
Ok, ẹ já wò báyìí. Tá bá ní ká wo gbogbo àwọn Babájídé Kòsọ́kọ́, Àlàdé Arómirẹ́, Ọ̀gá Bello.
Ọ̀gá Bello. Ẹ má ti dárúkọ Àlàdé Arúmirẹ́, báwo ni Ọ̀gá Bello, wọ́n ń ṣe mọ́níjà lọ́wọ́, lèmi ti ní group tí mo ti ń jọ̀gá. Àwọn wà lọ́dọ̀ àwàdà kẹ́ríkẹ́rí, lèmi ti ń jọ̀gá oní tíátà.
Ok, nǹkan tẹ́ ń gbìyànjú láti sọ ń sìn ni pé Bí ọ̀gá lẹ̀ sì tún jẹ́ fún bàbá Bello.
Lágbo Ọlọ́run, torí wọn ò tí ì jọ́gà tèmi ti ń jọ́gà, àwọn wà as manager lọ́dọ̀ Àwàdà Kẹ́ríkẹ́rí.
Eléyìí tún dìpọ̀.
Bẹ́ẹ̀ ni Jídé Kòsọ́kọ́, òun náà wà lọ́dọ̀ ọ̀gá ẹ̀ ní Musin tó ti lọ kọ́ tíátà. Gbà tó kò lẹ́yìn wọn, ó wá sọ́dọ̀ wọn Àwàdà Kẹ́ríkẹ́rí.
Ìyẹn Bàbá Jídé Kòsọ́kọ́.
Bẹ́ẹ̀ ni, ó ṣẹ̀ṣẹ̀ wá sọ́dọ̀ wọn Àwàdà Kẹ́ríkẹ́rí, wá join pẹ̀lú wọn. Èmi ti ń sọ̀gọ́ oní tíátà tí mò ń lọ sí meeting àwọn oní tíátà, tó ṣe pé tá a bá ń ṣe meeting àwọn ọ̀gá ọ̀gá oní tíátà, àwa la máa jókòó, àwọn mọ́níjà máa wà ń ta ni.
Ok, àwọn ará ilé náà ń gbọ́ wa. Ẹ̀yin èèyàn wa, Àràbà Yorùbá Studio lẹ́ ń wò yìí. Bàbá wa tí wọ́n jẹ́ àlejò wa, òdú ni wọ́n wọ̀nyí sáìmọ̀ fọlọ́kọ. Ọ̀rọ̀ náà lẹ́ ti ń gbọ́ lẹ́nu wọ̀nyí. Now, bí ọ̀rọ̀ tá à ń bá bọ̀.
Ẹ fẹ́ sọ̀rọ̀ Arómirẹ́.
Ẹ̀hẹ́n.
Ṣe rí ibi téèyàn bá mọ̀ ló mọ̀ mọ́. Mo wo program kan ní ọ̀dọ̀ Àgbàlẹ̀tù tó ṣe fún ọ̀rẹ́ mi kan, Táyé Arógunmọ́tìdí. Èèyàn wà lẹ́kìtì nù, òṣèré ló ná, àgbà òṣèré ni. Àmọ́ gbà tó mọ Àlàdé Arómirẹ́ ló ń sọ, kò mọ̀ pé àwa kan pẹ̀lú Arómirẹ́ àtijọ́ wà lẹ́kọ̀ọ́ tipẹ́tipẹ́, tàjọ ń báṣẹ́ yẹn bọ̀ kó tó jálàdé gangan. Óyé nígbà tó wá ń sọ̀rọ̀ yẹn o, Àrómirẹ́ ló digbá, Àrómirẹ́ ló ṣàwo, Àrómirẹ́ ló kọ́kọ́ ṣe fíìmù, ló kọ́kọ́ ṣe home video, ló kọ́kọ́ ṣe kinní kan. Gbà tó ń mọ̀ nìyẹn. Àrómirẹ́ lọ sí ọ̀dọ̀ wọn, ó lọ bá wọn ṣe campus, ó dá campus sílẹ̀ ń bẹ́ẹ̀ gbà yẹn. Mo dẹ̀ rántí pé láyé ìgbà náà, wọ́n tún ṣe 13 episode tí wọn ò rí ta. Èmi ni mo bá wọn ta Cell TV 8 lọ́dún náà. So Arómirẹ́ ó ti wà lẹ́kọ̀ọ́ yìí kó tó lọ sí ọ̀dọ̀ wọn lẹ́kìtì.
Tẹ́yìn sì ti jọ ń tẹ́tí jọ ń bá gbàbọ̀.
Tàdíjọ́ ń bá gbàbọ̀, tó ṣe pé wọ́n fíìmù tá a ti ṣe gan, pósítẹ̀ gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi kó tó lọ sọ́dọ̀ tiwọn lẹ́kìtì. Kódà nígbà tí ó lọ sékìtì yẹn, ọ̀dọ̀ mi ló gbà lọ. Bàrígà ló gbà lọ. Mo ń yaṣẹ́ kan lọ́wọ́ ló fi lọ́gbà yẹn. Mo ń yẹ Èkúdà, Èkúdà ní táìtù ẹ̀. Rémi ń gbà yẹn, Rémi kan náà, ṣíta Rémi ṣíta mi, cameraman ni. Ó dẹ̀ tó ń jẹ́ ẹni tó máa ń pidán, tó máa ń jẹ ìgò tó máa ń fi iná para ohun tíátà, tó máa fi iná para ní party. Ohun tí Rémi ń ṣe ń gbà yẹn nìyẹn. Ó ya bíi scene mẹ́ta nínú iṣẹ́ Èkúdà yẹn gbà yẹn kan tó lọ sékìtì, torí location wa fẹ́ papọ̀ nígbà náà. Tó gbogbo èèyàn sẹ́yìn pé téèyàn bá ti jẹ́ nìkan tí gbogbo èèyàn tó torúkọ ẹ dé, kálukú náà máa tó ń rọ̀gbà yíká. Ohun tó ṣẹlẹ̀ s'Arómirẹ́ ńgbà yẹn nìyẹn.
Ìyẹn ni pé gbogbo ìtàn tí bàbá yẹn ń sọ, ìgbà tí wọ́n mọ̀ wọ́n
Ìgbà tó mọ̀, ìgbà tó mọ̀, tó lọ ṣiṣẹ́ lẹ́kìtì, tí wọ́n wá darapọ̀ mọ́ ló ń sọ Ló fi ń sọ̀rọ̀.
Sọ̀rọ̀. Kò í ṣe pé bí nǹkan ṣe rí.
Kì í ṣe èèyàn mi náà ni, kì í ṣe tìjà. Arógunmọ́tìdí àà.
Ṣùgbọ́n kákan clear àwọn nǹkan kan kó yé àwọn èèyàn.
láàrin ara wa.
Ó dà bẹ́ẹ̀. Ẹ mo kàn tiẹ̀ fẹ́ wò pé ṣé gbogbo àwọn Àlàdé Arómirẹ́ yẹn, ọ̀run re Àlàdé Arómirẹ́, kọ́lọ́hún fọ̀run kẹwọn kó dẹlẹ̀ fẹ́yàn rẹ̀, pé ṣáwọn ìyẹn náà, ṣé àwọn ẹ yìí ṣe rọ̀ ẹ jù wọ́n lọ́nu?
Àìṣe rọ̀, ọ̀rẹ́ mi ni. Ibi tó jọ́ ọ̀rẹ́ mi dé, àwọn onítíátà gidi tá jẹ́ ìmùlẹ̀ tíátà, wọ́n mọ̀ pé pàdé mi ni ó fi kú. Òun ló mú mi dé Kòròdú. Pé èèyàn máa mọ Ìkòròdú, Arómirẹ́ ló mú mi wá sí Kòròdú.
But
Èmi lèmi mú wá sí di tíátà.
Ẹ̀yin lẹ mú
Àlàdé òun oṣù tíátà, èmi lèmi mú wá sí di tíátà wá ṣe.
Pé kó náà wá darapọ̀ kó wá máa Bọ̀ kí báwo ló ẹ bá mi ṣàlàyé àárín yẹn, ibẹ̀ yẹn ò yé mi dáadáa.
Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ mọ̀ pé ìrìn àjò ní tíátà máa ń pàdé kiri ni? Àwọn kan wà, wọ́n ń ṣe ìwé jáde, wọ́n ń pè ìwé yẹn ní ìwé àríyá. Dèjì Azeez àti Débò Azeez, tẹ̀gbọ́n-tàbúrò ni wọ́n, àwọn náà ní ìwé yẹn. Ìwé yẹn ló máa gbé wọn Alhaji Kollington, Barrister gbà tán búra wọn. Ìwé yẹn ló ń tà jù.
Tí Controversy wà ńgbà yẹn.
Òun ló dàbí Aláròyé, òun ló tà jù, ìwé àríyá, ìwé àríyá. Ibẹ̀ làlàdé ti ń bá wọn ṣiṣẹ́, òun máa bá wọn ṣe graphics. So àwa ní entertainment side kan, every Monday, artist night là ń pè, tá a máa participate, àwọn onítíátà tí wọ́n like, a máa kóra wa jọ, a máa gbogbo àwọn bàbá, àwọn ẹ̀gbọ́n ọba Pápá Lolo Jacob, àwọn náà máa wà ń bẹ̀. So ibẹ̀ l'Arómirẹ́, èmi á wá ṣe site attraction fún wọn, bíi drama oríṣiríṣi, máa fún fèrè, máa kọrin ìfẹ́, máa ṣe gbogbo ẹ̀. Ibẹ̀ ló ń ti like mi, lẹ́yìn pẹ̀lú ẹ̀ ti dọ̀rẹ́.
Ìyẹn Àlàdé Wọ́n tí ṣe pé bóyá wọ́n fẹ́ join tíátà rárá ńgbà yẹn.
Ní Àlàdé. So àìmọye Kò tiẹ̀ lóun fẹ́ join tíátà. So a wá wá sílé mi ń Bàrígà, èmi náà lọ sọ́dọ̀ ẹ̀, ọ̀dọ̀ bàbá ẹ̀ ló ń gbégbá ẹ̀ ní Mushin ní Paul Ògúntọ́lá. Àwa fẹ́ ṣiṣẹ́ ọ̀gá ẹni tó kọ́ Àbáàsì ní tíátà, wọ́n pẹ́ nìyẹn ní Kọ́kọ́rọ́ Ayé. Olóyè Ìdòwú Erinlẹ̀, ọmọ Ìgbẹ́sàmàlé ni wọ́n. A fẹ́ ya iṣẹ́ kan, à ń pè ní Kọ́kọ́rọ́ Ayé ní táìtù fíìmù yẹn.
A fẹ́ lọ yà nígbẹ̀sà. Tẹ́ ẹ mọ̀ pé bí mo ṣe lọ sí location yẹn, èmi pẹ̀lú ọ̀rẹ́ mi a máa miss ara wa, ìyẹn Arómirẹ́. Mo wá sọ, mo ní mo fẹ́ lọ sí location kan o. Olóò náà máa lọ, ọ lọ, olóò máa lọ, ó yá, jájọ lọ. Bá a ṣe jọ lọ nìyẹn. Àbádọ́hùn love play dẹ̀ ní tá a fẹ́ ṣe pẹ̀lú trad. Bàtà wa ní ìgbẹ̀lá báàsì là ń compose ẹ̀wọ̀n orin tá a máa lò. Bàbá sì sọ pé síyìn tá a fẹ́ ṣe yẹn pé, "Ah, bọ̀bọ́ yìí lè ṣe." Ah, mo ní kì í ṣe ní tíátà o, bọ̀ tó lóun fẹ́ ṣe, tá a bá lè ní kó ṣe náà, jẹ́ kó try wò. Orúkọ wo ló máa jẹ́ bẹ̀rẹ̀? Jẹ́ ká pè Lálàdé.
Ok, n tẹ́ ń gbìyànjú láti sọ ni pé ẹ̀yin gan true yín ló tún fi jálàdé.
Inú fíìmù tó ṣe yẹn gan láti sọ Lálàdé. Orin tá a kọ́ ń bẹ̀, "Alálàdé mi o, alálàdé mi, àyè mo fẹ́ ọ bókúra", èmi mo compose ẹ̀.
Lọ́dún wo nìyẹn?
Ah, poster wà nù mọ́tò mi.
Ok, ẹ sì ní gbogbo poster lọ́wọ́?
Lágbọ́ Ọlọ́run.
Ah, ẹ̀yin èèyàn wa, ẹ má worry, wọ́n ò fi poster yẹn hàn.
Lágbọ́ Ọlọ́run, ó wà nù mọ́tò gbogbo ẹ̀ mo kó wá.
Torí ẹni tó bá ní kinní kan, gbogbo ẹ̀ lẹ́ní lọ́wọ́.
Lágbọ́ Ọlọ́run.
Ó ti dáa, gbogbo ẹ̀ lẹ́ máa rí. Mò ń gbọ́ yín sà.
So torí ìdí èyí, àbá di ọ̀rẹ́, ó dẹ̀ ṣe, Ọlọ́run dẹ̀ fún ṣe. Àmọ́ fíìmù tá a sọ láyé ìgbà náà, fíìmù ọ̀hún, ọlọ́mọdé yẹn yà ní àjẹyà lórí ẹ̀ o. Bí kẹnu máa lọ lọ́tọ̀, kọ́rọ̀ máa lọ lọ́tọ̀ ni o. Àròpá fẹ́ ṣerú fíìmù Ògúndé, àṣírọ́ là ń pa, àròwó fi ṣe irú fíìmù yẹn. Ìdajì ẹ̀ láàrí ṣe. Tá a bá ti wá lọ ṣó ẹ̀ kiri, bí kí wọ́n sọ wá lókúta, kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ la máa pàdé tá a bá lọ ṣó fíìmù. But a sì ń ṣe pé à ń ṣe fíìmù, à ń forítì, à ń forítì, à ń forítì. Rà fẹ́ ṣe fídíò, fídíò lèmi ṣe tí wọ́n like, TV lèmi fi ń ṣó ẹ̀ kiri. Bó wá ṣe pé bọ̀bọ́ yìí ti kú, Lèkínsìn, iṣẹ́ oríjàde ogun tí mo sọ fún yẹn ni Lèkínsìn fi dón tíátà. Ó dìídì ra tẹlifíṣàn àti jẹnẹrétọ̀ náà, ẹ̀gbọ́n ẹ̀ ní studio lóṣogbo, ó máa gbé kiri school ni. Fíìmù mi ló ń ṣò, ó máa sọ fún wọn èèyàn pé àwòfẹ́ ló jẹ́ kó ń do tíátà, torí 3 hours movie ni. Ó dẹ̀ tà gan nígbà tá à ń sọ yìí. Gbogbo ìgbà tí mò ń sọ yìí, àwọn àlàdé yóò tí ì ṣe fíìmù pé home video.
Ìyẹn ni pé ọ̀rọ̀ tẹ́ tún sọ lé ní serious, mi gbọ́ rí mi.
Àwọn ò tí ì ṣe home video rárá.
Now, tá a bá ń sọ̀rọ̀ pé àwọn tí wọ́n tá a lè pè bóyá bí àwọn àtẹ̀lé fún yín.
Bẹ́ẹ̀ni.
Ẹni bàbá Ọ̀gá Bello.
Bẹ́ẹ̀ni. Jídé Kòsọ́kọ́.
Jídé Kòsọ́kọ́.
Èmi ti ń jọ̀gá, àwọn ò tí ì jọ̀gá.
Àwọn ò tí jọ̀gá.
Kì í ṣèjà.
Kì í ṣèjà. Ok, òótọ́ ọ̀rọ̀ ni kí ó ṣàlàyé, ká clear àwọn nǹkan kan.
Àmọ́ gẹ́gẹ́ bíi pé éèjì wọ́n jù wá lọ, torí ẹ̀ la fi ń fún wọn lọ́wọ́ pé, "Ah, ọ̀gá wa ni wọ́n."
Wọ́n.
Ah, ah.
Ok, now ẹ tún já wò báyìí, tẹ́ ẹ bá wo agboolé fíìmù àwọn tó ń ṣe eré orí ìtàgé lónìí, fíìmù àgbéléwò lónìí, oríṣiríṣi àríyànjiyàn, oríṣiríṣi controversies ló máa ń wáyé, pàápàá jùlọ láàrin àwọn obìnrin, láàrin àwọn obìnrin yín. Now, ìbéèrè mi wá rèé: kí ni ìgbésẹ̀ tẹ́yin àgbààgbà ń gbé? Ìdí rèé tó jẹ́ n fẹ́ béèrè ìbéèrè yẹn pé because nǹkan tẹ́ ń ṣe, ẹ fi ń kọ́ àwọn èèyàn lọ́gbọ́n ni. Now, ẹ̀yin tẹ́ wá ń kọ́ àwọn èèyàn lọ́gbọ́n, so wá yẹ ká wá jẹ́ pé àárín yín lénìí láti mọ̀ rí pé ẹ kinní kan ṣẹlẹ̀ lénìí, kinní kan ṣẹlẹ̀ lọ́la. Ìgbésẹ̀ wo lẹ̀yin àgbààgbà ẹgbẹ́ ń gbé pé gbogbo àwọn tí wọ́n bára wọn jà, wọ́n búra wọn lórí íńtánẹ́ẹ̀tì, kẹ́ fi lè ṣẹ́gun gbogbo kinní?
Ọ̀rọ̀ ńlá lẹ béèrè. Kò sí tíátà mọ́ ni.
Kò sí tíátà mọ́?
Kò sí tíátà mọ́.
Ah, gbogbo yìí táwọn ń wò lénìí nǹkan?
Fíìmù lẹ̀ ń wò.
Fíìmù là ń wò.
Bẹ́ẹ̀ ni, kò sí tíátà, torí nígbà tí tíátà wà, discipline wà.
Ok, nǹkan tẹ́ ń sọ sí pé kò sí discipline mọ́.
That is it, kò sí discipline. Tó o mọ báwo ló ṣe máa jà? Eléré ni ẹ́, tá à ń fi eré kọ̀yàn lọ́gbọ́n, kí ló dé táwa gan ò ní gbọ́n? Tó o bá ṣẹ̀ nígbà kan, mo rí ní ọdún kan tí Arómirẹ́ ṣẹ̀, wọ́n ban ẹ̀ pé kò gbọ́dọ̀ sí tíátà.
Ẹ bọ, ẹ má bínú, ṣé bẹ́ẹ̀ sì ní body tó sì ń control yín náà?
Kò sí Body kankan, body kíni?
Bọ̀ ANTP, TAMPAN, ẹ wà náà, wọ́n wà náà.
A ní body ANTP, a ní TAMPAN. Kò sí body tó rinlẹ̀ bíi ANTP ayé àtijọ́.
Ok, ṣé ká sọ pé bí gbẹrẹwu náà àbí?
Gbẹrẹ fún ní o, gbẹrẹ fún ní.
Ìyẹn
Tó bá ṣe pé discipline wà ní, ẹ ní rí i pé kẹ́nìkan lọ sórí ẹ̀ kó kàn déédéé máa bú ilé, kó máa bú tọ̀hún, kó máa bú. Ṣé wọn ò kó ẹ láti lé ni? Kó dẹ̀ jẹ́ òṣèré tí gbogbo ojú ń wò ẹ́, tó jẹ́ igba ojúmọ́. Ah, no, it's not done. Adẹ̀ láwọn ọ̀gá, àwọn ọ̀gá yẹn náà láwọn ọmọ wọn tó wà ní iṣẹ́ yìí.
Ok, ẹ wá jáwò báyìí now, ṣé ká wá sọ pé ẹnu ẹ̀yin àgbààgbà ẹgbẹ́ ò ká wọn?
Ẹnu àwọn, rárá o, kì í ṣe gbogbo àwa ilẹ̀ máa pè ẹnu àwọn tán joyè ò ká wọn ni.
Ah, àgbà ẹgbẹ́ lẹ́yìn náà, ibi tẹ́ bá ti ń sọ̀rọ̀ wọn.
Àgbà ẹgbẹ́ yàtọ̀. Ṣé mọ̀ pé àgbà ẹgbẹ́ la jẹ́? Àwọn kan la fíbẹ̀ tán joyè, àbí?
Ẹ but ẹ má bínú o, bẹ́ẹ̀ ṣe jẹ́ àgbà ẹgbẹ́ yìí, ah, tán máa sọ pé bóyá bí àwọn trustee, ẹ wà ara wọn.
Èmi ò Èmi ò sínú trustee.
Ohun bẹ́ẹ̀ tá a bá ní ká fojú wò náà, bẹ́ẹ̀ ṣe jẹ́ nìyẹn. Ẹ kàn lè mọ́ dúró síwájú pé ẹ joyè, ṣùgbọ́n àgbà, kò sẹ́ni tí ó mọ̀ yín pé àgbà lẹ jẹ́. Ṣé wá gbọ́dọ̀ pé ìkan nínú wọn wípé, ah, n tó ń ṣe má jẹ́ ń gbúrò ẹ̀ mọ́, kó wá ní ǹtẹ̀sọ yẹn, ọ̀rọ̀ sí mẹ́?
Ṣẹ̀bí Bello wà láyé, Jídé Kòsọ́kọ́ wà láyé.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́gbẹ́ fi ń fọ́, àbí?
Ìyẹn tún ga o.
Ṣé bọ́ ṣe yẹ kí wọ́n dá ẹgbẹ́ lẹ̀ ni wọ́n ń dá lẹ̀ yẹn? Nígbà tí ANTP wà as body, ta ni ó gbéná wojú olóró?
Ẹ bọ̀, kí ló fàjà, kí ló ń tú gbogbo ẹ̀gàn ká gan?
Rárá, kálukú fẹ́ jọ̀gá ni, kálukú sáà fẹ́ jọ̀gá wọn lémi náà. Ẹ máa wò wọn tó ń jọ̀gá yìí o. Bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ ọ̀gá Bello, ó ti jẹ president wa rí. Bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ Jídé Kòsọ́kọ́, ó ti jẹ president wa rí. Ẹ jẹ́ kí kinní yẹn kó dàrú lórí yín pé kí wọ́n kàn lọ dá TAMPAN ńlẹ̀ o.
Nígbà táwọn ń ṣe.
Nígbà tẹ́ ń ṣèjọba tí, after tẹ́ ń ti ṣèjọba tí tẹ́ yọ kúrò, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń dá TAMPAN ńlẹ̀. Gbà tí wọ́n dẹ̀ dá TAMPAN ńlẹ̀ yìí, ẹ wá wo bó ṣe rí lábẹ́ TAMPAN ń sìn, àìmọye ẹgbẹ́ ló ti yọ. Bẹ́ẹ̀ ni.
Àwọn ẹgbẹ́ mi tó ti wà lẹ́yìn.
Lágbó Ọlọ́run, àwọn lẹ́yìn tàwọn TAMPAN, àwọn ọmọ Bello náà tún dá tiwọn lẹ̀. Àwọn Fẹ́mi ní campus tí wọ́n Bẹ́ẹ̀ ni.
Fẹ́mi Adébáyọ̀. Àwọn náà tún lẹ́gbẹ́ tún yàtọ̀ sí.
Saheed Balógun lẹ́gbẹ́. Ó dá báwo lẹ́nu ṣe fẹ́ kára wọn, báwo la ṣe fẹ́ control ẹ̀?
Ìyẹn ni pé n tó fàárẹ̀ tó ní kálukú ṣe ń ṣe tó
Kálukú ṣe tó wù ní o, kálukú ṣe tó wù ní. Nígbà ayé ANTP, tí wọ́n bá sọ fún ẹ wípé o fẹ́ ya fíìmù, tó o bá sanwó location, o ò gbọ́dọ̀ yaṣẹ́. Bí ìgbà téèyàn dáràn ni. Tí wọ́n bá ti task force ń bọ̀ wá bá yín bẹ̀, wọ́n á stop gbogbo ohun tẹ́ bá ń ṣe ní ẹ̀ ní record. Bàbá mi ló ní tíátà, bàbá ẹ̀ wo ló ní tíátà, bó ló ti fẹ́ ṣe? Àwa gan tá a lálágídí, wọ́n ti rán àwọn task force wá bá mi rí nígbà tí mò ń yaṣẹ́. Àwọn task force náà máa wá tó ṣe pọ́ńdè máa wà lápá àwọn tó máa wà ń di wọn.
Ah, ah, ṣógun ní ayé ni.
Ah, tíátà ò sí mọ́, à ń yọ̀ ni.
Ó ń dè gidi.
Lágbára Ọlọ́run, àwọn àgbàlagbà ní task, àwọn ní task máa wà.
Ok, tí nǹkan bá fẹ́ gbó wọn lẹ́nu, wọ́n máa nà lólódè lẹ́sọ̀ yẹn.
Kílẹ̀ ń wí yìí? Èyí tó bá ní ẹ máa gbà ló máa gbà. Tó bá ní ó yẹ kó kámẹ́rà yẹn wọnú mọ́tò ẹ̀ tí ẹ̀ ní jiyàn iná kó kámẹ́rà wọ mọ́tò ni.
Wọ́n ti fi nǹkan bánú.
Oh.
Ayé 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 ayé.
Tíátà ti dà. Tíátà ti dà.
Bọ̀tá bá ní ká wò náà, ó ti dáńtò tó owó wà ń bẹ̀. Gbogbo àwọn ọmọbìnrin yẹn, ẹ máa rá wọn ilé ńláńlá, ilé ńláńlá, ilé dẹ̀ndẹ̀dẹ̀dẹ̀dẹ̀. Daddy, ẹ̀yin gan máa ní owó máa wà lọ́wọ́ yín gan báyìí.
Èè ní burúkú owó.
No, mi ẹ̀rí pé mo gbé mi.
Ṣé mọ̀ pé ìgbóná ni mí?
Sọ yẹn jálẹ̀. Àwọn ìgbóná no natural, ẹ mọ̀ pé owó ní èjẹ̀ náà.
Owó ní ẹ̀jẹ̀ ni wá.
Owó
Torí ayọ̀ ọkàn ni. Ẹ bá ń gbọ́ owó ní ẹ̀jẹ̀, ayọ̀ ọkàn là á ní. Ayọ̀ ọkàn ni.
Kì í ṣe pé owó yẹn.
Kì í ṣe gbọ́ rárá rárá rárá, à ní ìtẹ́lọ́rùn.
Now, ẹ wá jẹ́ àwò ká padà síbi tá a ti ń bọ̀ yẹn. Now, gbogbo ẹ̀ ó ń rí bákan bákan báyìí, ó ń dojúrú. Ẹ̀yin sì rèé, àwọn ọ̀dọ́ lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà, àìmọye àwọn ọmọ ọ̀dọ́bìnrin tó yẹ pé àwọn eléré orí ìtàgé náà ń wò pé, à, role model mi lélẹ̀, role model mi lélẹ̀. Àwọn ẹ̀ náà sì là ń sọ pé oríṣiríṣi ń ṣẹlẹ̀. Bó la ṣe fẹ́ rí gbogbo ẹ̀ tó? Because tí ò bá tò, ọ̀pọ̀lọpọ̀ ń wò wọ́n bíi mentor, bíi àwòkọ́ṣe. Ṣé bó la ṣe wá fẹ́ gbé bàbá yìí?
Wọn ò wò wọ́n o. Ẹ̀rù wọ́n wò wọ́n bíi mentor ni.
Wọ́n wò wọ́n.
Wọn ò wò wọ́n, wọn ò wò wọ́n. Tẹ́ ẹ bá wo mọ́tò tí ọmọ mi ń lò, tẹ́ ẹ bá wo ilé tẹ́mọ mi lò ń kọ́, ọ̀gá tó bá ń di tíátà mélòó ló kọ́rú ẹ̀?
Ẹ bọ̀ daddy, ṣẹ̀ṣẹ̀ ní kéèyàn ó kọ́lé kó ra mọ́tò tó dáa ni?
Kì í ṣẹ̀ṣẹ̀. Bí kálukú bá ṣe tẹ́ní ẹ̀ ní ó ṣe bá ẹ wá ní àwọn kan tètè ń kú, àwọn kan kò tètè kú, eléré ń para wọn, eléré ò para wọn. Tí kálukú bá tójú ẹ̀bọ̀ ni ó bá ń bẹ̀.
Ok, ṣé nǹkan tẹ́ ń sọ fún mi ń sìn ni pé àwọn tí ń gun mọ́tò dẹ̀ndẹ̀dẹ̀ndẹ̀, kọ́lé dẹ̀ndẹ̀dẹ̀ndẹ̀, ṣé ó níbi tí wọ́n tójú bọ̀ ni?
Èmi èmọ bìyàn tójú bọ̀ o.
No, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ló jẹ́ sọ bẹ́ẹ̀.
Bí kálukú bá ṣe tẹ́ni rẹ ní èsè bá, bí kálukú bá ṣe tẹ́ni ẹ̀.
But daddy, owó ti wà ń di eré sí i.
Èmi ò ní èsówó bẹ́ẹ̀.
Ẹ̀rí tán ń ṣó fíìmù káàkiri gbogbo àwọn fíìmù àwọn.
Ẹ̀rí tán kọ́ hòtẹ́ẹ̀lì ńláńlá, tán kọ́lé ńláńlá, bí kálukú bá ṣe máa rìn ní ìṣe bá aláàbúrò ẹ̀ là kò ní fàyàwọ́, ìwọ náà fẹ̀yìn wọ́ kó lówó lọ́wọ́. Ibi iye mi máa ṣe kí n rọra jókòó mi jẹ́jẹ́, kí n máa ka yá àlá o. Mo wà ń talẹ̀, mi ń talé.
Ẹ̀ ń talẹ̀ báyìí, ń talẹ̀.
Mo ń talẹ̀, mo ń talẹ̀. Owó ní gbóná ṣe. Èyí rà tó ṣe tíátà mi jẹ́jẹ́.
Ẹ wá jẹ́ kí n padà síbí, ẹ jẹ́ kí n béèrè béèrè lọ́wọ́ yín. Daddy, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí. Event wo ló jẹ́ pé ẹ mọ̀ pé àwọn bàbá wa bọ̀, wọ́n ní tibitire la dálé ayé, tó jẹ́ pé ẹ lè gbàgbé nínú ìrìn àjò ayé yín, tó jẹ́ pé ah, kíní yẹn dùn yín gan, ó wọ̀ yín lára gan, pé ah, tẹ́ẹ̀kan tí ẹ dé stage yẹn tẹ́ wọ́n pé Ọlọ́run o, bó ló ṣe jẹ́, ó ṣe jẹ́ mi, ìṣẹ̀lẹ̀ tẹ́ ẹ lè gbàgbé tó jẹ́ pé kì í ṣe tó dùn mọ́ nínú?
Èyí lẹ́ran eléyìnbó ń pè ní why me o. Àbí?
Bẹ́ẹ̀ ni.
Ah, ọjọ́ ní bí àná nílà náà ló ti ṣẹlẹ̀.
Nílùú yín gangan?
Nílà Ọ̀ràngún. Mo lọ lé ọdún ni. Mo wá ní inú ọmọ bàbá mi tó jóbìnrin, wọ́n kọ́lé. Hòtẹ́ẹ̀lì mi máa dé sí, bó ṣe kí fún mi lọ́dún yẹn nìyẹn pé mi ò gbọ́dọ̀ dé sí hòtẹ́ẹ̀lì mọ́. Nígbà tí ṣe pé òun ò kọ́lé, ilé òní kí n máa dé sí. Mo ní okay, mo lè accept. Mo ti ń dé síbẹ̀ lọ́dún kìíní, ọdún kejì. Bí wọ́n ṣe fẹ́ sun mí mọ́lé nìyẹn.
Wọ́n fẹ́ sun yín mọ́lé?
Bẹ́ẹ̀ ni.
Kí ló ṣẹlẹ̀? Kí lẹ ṣe? Báwo ló ṣe jẹ́?
Bẹ́ẹ̀ lábí ni o. Àwọn ọmọ ẹ̀gbọ́n mi kan ni wọ́n wet gbogbo nu surroundings ibi tí mo sùn.
Pẹ̀lú petrol?
Pẹ̀lú petrol.
Ah, ẹ ti ṣe nǹkan fún wọn nìyẹn.
àti Sáná. Mi ò ṣe wọ́n.
Ah, kí wàá lè yóò wá rò débẹ̀ pé kóun dáná sun yín ní?
Àwọn ọmọ tán dẹ̀ gbé mi wá látÈkó, driver mi, wọ́n wà ní yàrá kejì tí wọ́n sì ń jayé ń ta ilẹ̀ ò tí ì ṣú, èmi ń pẹ́ sùn. Wọ́n wà ń ta. Ní mo kàn ń gbáriwo ládùúgbò ní ẹ̀yà àwòfẹ́ wà nulẹ̀, má jẹ́ kó sún, ẹ má jẹ́ kó sún náà mọ́lé, ẹ má jẹ́ kó sún mọ́lé o, ẹ má jẹ́ kó sún mọ́lé o, ẹ má jẹ́ ah kí wọ́n má sún mọ́lé. Kí ló dé? Bí wọ́n yẹn ṣe ń gbálẹ̀kùn mọ́ mi lórí nìyẹn. Àṣé nǹkan ti lọ fáfáà. Wọ́n ti kígbe ládùúgbò, wọ́n ti kó wọn pẹ̀lú wọn lọ́dẹ. Wọ́n ti lọ sọ fún kábíyèsí Ọ̀ràngún là, Ọ̀ràngún ti ní kó wọn lọ sí police station. Gbàtí màá jáde báyìí, mo kà á, kí ló dé, kí ló dé, kí ló dé, kí ló dé? Wọ́n ní wọ́n fẹ́ dáná sun mí mọ́lé. Àwọn wo? Wọ́n láwọn náà mọ̀, wọ́n ti kó wọn lọ sí police station.
Ẹ wàá mọ béèrè pé kí ni mo ṣe, kí ló ṣe?
Mo ní wọ́n ṣe máa sun mí mọ́lé, ta ló ṣẹ̀? Mi ìgbàyàwó níyàwó, mi ìgbàlẹ̀ nílẹ̀, èmi dé, mi ò sún ilẹ̀ fi mọ́. Gbogbo ọmọ tá tẹ̀lé mi lọ lókè, gbogbo wọn wò ẹ́, "Ah, ọ̀gá, abẹ́rẹ́ rí mi báyìí, ta láṣẹ?" Gbogbo petrol ti ń rùn kiri gbogbo àdúgbò. Àtìlẹ̀ mọ́ làbá ní ká lọ sí station. Bá a ṣe lọ sí station, a máa débẹ̀ lọ́nà, ọ̀gá ọlọ́pàá ní DPO ti kó wọn lọ sí ààfin lọ́dọ̀ Ọ̀ràngún pé ká máa lọ́bẹ̀. A máa dé ààfin, kábíyèsí lọ kú oríire o, ọ̀pọ̀ àbáyọ òun. Kí ni mo ṣe fún wọn tán náà fẹ́ sun mí wọ́n lé? Èyí tó láyà nu wọn tó jọkùnrin ló bá ní rojọ́. Mo bá pè, ah, Rasheed, èmi ló ṣe.
Àwọn tẹ́ ẹ mọ̀ náà?
Àwọn tí mo mọ̀, àwọn ọmọ ẹ̀gbọ́n mi ni. Ah, kí ni mo ṣe fún yín tẹ́ fẹ́ dáná sun mí mọ́lé? Ó bá ní tàbí pé tẹ́ bá wá sílùú òkè, mọ́tò kékeré yẹn lẹ máa gbé wá, ẹ máa wọ àǹkárá. Táwọn bá dẹ̀ rí yín nínú fíìmù, ẹ máa lo ilé ńláńlá, ẹ máa wọ aṣọ ńláńlá, ẹ máa gbé góòdì sọ́rùn, ẹ ràn wọ́n lọ́wọ́. Mo kàn ká ọmọ rí, mo bá bú ẹkún. Mo lẹ́yìn ilẹ̀ ìyá mi, màámi ló nílẹ̀ tó fún mi, ìwé ẹ̀ wà lọ́wọ́ ìyá yín tí mo ní kí ìyá yín bá mi tọ́jú ẹ̀. Mo dẹ̀ tún kàn ní pákó, mo gbé tẹlifíṣàn síbẹ̀, mo gbé fídíò síbẹ̀, mo ra CD, àìmọye fíìmù tí mo rà síbẹ̀ pé kẹ́ ẹ máa ṣó ẹ̀, tẹ́ ẹ máa fi jẹun.
Nǹkan kan máa wọlé fẹ́yìn náà láti bẹ̀.
Mo tún gbé fọ́tò mi síbẹ̀ fún yín. Mo tún wá sọ fún gbogbo àwọn tó mọ réèdì tó bá wọ Ọ̀ṣun State náà dèlà, mo ní ibi tí mo ti ń ṣó fíìmù ń bẹ̀, ń embarrass wọn, ó kó yín. Àìmọye gbàdúrà yín náà máa sọ fún mi pé àwọn kan tiẹ̀ réèdì níjọba yìí, bàtà ti débi tá rí fọ́tò mi, wọ́n ní àwòfẹ́ ló ní bí, àwòfẹ́ ló ní bí, wọ́n fi yín lẹ̀. Kí lẹ tún fẹ́ kí n ṣe? Kò wá yé yín ni o. Gbogbo aṣọ ńláńlá tẹ ní mò ń wọ̀ nù fíìmù yìí, costume ni a máa rent ẹ ní o, costume náà ló máa kó wá o.
Ẹ̀yin kọ́ lẹ ní o.
Àwa kọ́ la ní o. Ilé olówó tẹ́lẹ̀ ní èmi mo kọ́, èmi kọ́ mo kọ́ o. Location manager ló máa wálé tó sweet fún iṣẹ́ yẹn o.
Lápá bá jábọ́.
Ṣé tẹ́ bá sun mímọ́ lẹ́sìn máa wá látòdì ọ̀run wá máa ràn yín lọ́wọ́ ni? Kábíyèsí ní kò yé yín, ẹ̀yìn ẹ̀yìn o. Wọn ò bá ti sun mímọ́ lè bá ti kú bí ò bá ti dọ́dọ̀ ọ̀run rẹ̀, ẹ̀yìn rẹ̀ bá fi dá mi mọ̀.
Ọlọ́mọ ṣe o.
Tọ́lọ́run bá ní mo jóná kò kú lèmi ní ìbámu ẹ̀kọ́.
Ẹ̀yin wo, ẹ̀yin èèyàn wa, ṣẹ́yìn náà gbọ́rọ̀ eléyìí sìn? Wọ́n tẹ̀ sáré calculate láàrin ara wọn pé Ẹjá lọ dáná sun jàre káwọ́ kúpa. Àdúpẹ́ pọ́lọ́run kò yín ọlọ́dún náà.
Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe. Látìgbà náà, bẹ́ẹ̀ bá pè mí síṣẹ́ kí n wá ṣe fíìmù nínú olówó, èyí ní ṣe o. Bóyá olóyè ìlú kí n sọ bá kí n ṣe jò ní tí mo ṣe nu.
Àwọn tẹ́ Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀ fi ṣe bá.
Bẹ́ẹ̀ ni o.
Ó lágbára o. Ó lágbára o. Now, ọjọ́ wo lẹ lè gbàgbé mọ̀ ní gbàgbé ọjọ́ tó jẹ́ pé ah, inú yín dùn, kódà kò sọ́jọ́ tẹ́ bá rántí ẹ̀ báyìí, inú yín máa ń dùn, ẹ̀rín ayọ̀ ẹ máa ń rẹ́rìn ayọ̀ ní ọjọ́ wo lọ́jọ́ yẹn?
Alkahar, kábíyèsí rẹ̀ Ọlọ́run ọba. Àdániwáyé mọ̀ sí gbàgbé. Ìjọ ńlá lẹ tún dárúkọ òun. Mo ti kọ́kọ́ sọ yóò gbomi lójú mi. Yóò tún gbẹ̀rín lẹ́nu mi ló kù báyìí. Sí Ọlọ́run, mo dúpẹ́ o.
Ọlọ́run ṣeun.
Mo dúpẹ́ o.
Ọlọ́run ṣeun.
Mo rántí ní ọdún náà, ìláì náà ni o, Ìlá Ọ̀ràngún náà ni ló ti tó ṣẹlẹ̀. Tẹ́rìn ayọ̀ ti tún bọ́ sí mi lẹ́nu.
Ìlá Ọ̀ràngún.
Ìlá Ọ̀ràngún iná ni.
Ẹ̀ṣẹ̀ àwò.
Kábíyèsí ẹ o, Ọba Abdulwahab Olúwakáyọ̀dé bíbí ire Oyèdọ̀tun Ọ̀ràngún Léèlá, òrìṣà gbogbo ilẹ̀ gómìnà, òun ló lóye tọ́ sí mi. Wọ́n ní bí mo tiẹ̀ ṣe máa sọ èdè gómìnà nínú sinimá yẹn, inú wọn máa dùn pé àwọn fẹ́ fún mi lóyè. Wọ́n wá fún mi ní Ọ̀túnba Máyégún Ìlá Ọ̀ràngún.
Ọ̀túnba Máyégún Ìlá Ọ̀ràngún.
Bẹ́ẹ̀ni. Mo wá kóhun èèyàn mi rẹpẹtẹ, gbogbo Yínká Quadri, Ògògó, Rótìmí Mákindé, gbogbo wọn ló wá sílà. Àti bàbá Suwe náà wà láyé, àti Mọ́ládùn.
Ìlú gbàlejò.
Ìlú gbàlejò. Mo wá ń wo nígbà náà, vice president Nàìjíríà ní Alhaji Atiku Abubakar.
Abubakar, ok.
Ó ní vice president. Alhaji bàbá mi Tafa Balógun, former IG.
Former IG, ok.
Wọ́n wà láyé ńgbà náà. Mo wá ń wo gbogbo wọn báyìí lórí ìjókòó. Mo wá ń wò wọn lọ́ba lọ́ba nílẹ̀ gómìnà. Mo kàn bú ẹkún ni.
Pé ṣé mi náà rèé?
Mo ní èmi oní tíátà. Sẹ́mi náà mo ń ṣe nǹkan tẹ́rù pọ̀ tẹ́lẹ̀. Yínká Quadri wá wojú mi, orí kó mi ń bọ́ lójú mi ní. Kí ló ṣe àwòfẹ́? Mo ní ẹ̀gbọ́n mi ẹ̀ rí mi ni. Mo ní kí là ń ṣe? Wọ́n lọ àbọ̀ ohun sùn wọn, kí là ń ṣe báwo? Kọ́ ló ń joyè ni. Èmi ló ń joyè lè rúpọ̀ báyìí. Ṣé èèyàn lè ṣe tíátà kéèyàn di nǹkan báyìí? Wọ́n náà bá mi dúpẹ́.
Ó tọ́pẹ́ tó
Inú èmi náà wá dùn. Bàtà kú òun bẹ́ẹ̀ tá a padà sóòtẹ́ tá à ń jiyàn tá à ń ṣe ẹ̀rín. Ìyẹn ni pé ibi ìlú yìí mo ti sunkún rí o.
Ibẹ̀ náà tó Ìyẹn ni pé ojú tó rí ibi tí ò fọ́, dandan ni yóò ríre.
Ibẹ̀ ni ilẹ̀ rẹ̀.
Ẹ̀yin tẹ́ ń wò wá nílé.
Alhamdulillah, alhamdulillah kasira.
Ọlọ́run ṣeun. Ẹ̀yin tẹ́ ń wò wá nílé, pàápàá jùlọ ẹ̀yin ọ̀dọ́, ṣẹ́yìn náà rí bẹ́yẹn. Ọjọ́ tá a bá gùn kọ́ la máa ń kànrun. Kí wúrà ó sì tó dánṣẹ́, ó ti lànà kọjá. Má sáré ní tí ò sí ń bẹ̀. Sí, jẹ́ ń sọ nǹkan kan fún ẹ kó yé ẹ dájú ni wípé sọ̀rọ̀ ọ̀rọ̀ lé ayé yìí step by step ni, èèyàn ò lè gbẹ́sẹ̀ méjì pọ̀ at the same time, olúwa ẹ̀ ó ṣubú. Ṣùgbọ́n tó bá ń gbé lẹ́yọ kọ̀ọ̀kan, ìwọ náà máa débi tó ń lọ. Kò sẹ́ni tọ́lọ́run dá o tí ò ní plan, tí ò ní ètò fún, tó ò sáré jù, dandan ni kó débi tí ò ń lọ. Now, ẹ wá já, ẹ já ṣe báyìí, ẹ bá ń gba gbogbo àwọn ọ̀dọ́, ẹ bá ń gbà wọ́n nímọ̀ràn.
Ẹ̀yin èèyàn ra àwa náà èèyàn yín, torí bẹ́ẹ̀ èèyàn ò bá nífẹ̀ẹ́ ni kì í wòran èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká ní sùúrù o. Ẹ má jẹ́ ká ṣe gbogbo ẹ̀ ní òwò kùsùkùsù dá wáíwáí. Ẹ wò gbà tí mo ti ń dárúkọ déètì bọ̀, tí mò ń sọ 90 kìíní kan, 90 igbá. Sáwa náà la mọ̀ ṣe ni Ọlọ́run ni. Ìjọ rírí jẹ, ìjọ àìrí jẹ. Èmi tẹ́ ń wò yìí, mo ti fi àgbàdo ṣe ọdún iléyá. Tí gbogbo èèyàn lọ yídì, tí mi ò lè lọ. Pé mo bá ti yídì dé mi ní jẹ. Wọ́n á nẹ́ni yìí ń sun gbàdo ládùúgbò, wọ́n á lọ rí rà àgbàdo sísun. Níjọ́ ọdún ní Bàrígà ńlá jẹ, wọ́n á ń jẹ báyìí. Àwọn tó mọ̀ mí ńlá jẹ́ á máa sọ fún yín, inú omi ni mò ń gbé. Tójò bá rọ̀ bá máa gbọ́n mi ni. Àwa náà nílé ni tá à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àforítì. Aláforítì ló káyé jà. Èèyàn tó bá kánjú jayé kò lè débì kankan. Ọṣẹ kan wà, omi kìnní kan wà, tó ṣe kìnní kan, wá gbà kó o lò ó. Gbogbo ẹ ló ní repercussion gẹ́gẹ́ bí eléèbó. Ṣe sùúrù. Ọlọ́run ti dásìkò tó máa jẹ́ èèyàn. Bí orin kan tá a máa kọ ní di tíátà, ṣé mo lè kọ?
Ah, ẹ̀kọ́ àyè wà, ẹ̀kọ́.
A ní onísùúrù tí ò kánjú ni ó jayé pẹ́.
Onísùúrù tí ò kánjú Yóò jẹ ayé pẹ́.
ni ó jayé pẹ́.
Ẹni tó bá kánjú, àwọn ò lè bá wọn rìn. Èmi ò ń bá wọn rìn o. Béèyàn bá ń kánjú ju ẹlẹ́dàá lọ, mi bá rìn. Torí ẹ̀mí ò lọ́rẹ̀ẹ́, n ò sì lọ́ta. Rẹ̀ lè rí mi bóyá ẹ̀wọ̀n eléré ẹgbẹ́ mi wá lọ sí patí máa ṣe wùrùwùrù, mi ì báyàn ṣe. Mi ò ń lé èèyàn, èèyàn ń lé mi. Mi ò rí tèèyàn rò, tara mi gan bó mo ti rò dé. Torí ẹ̀ tó bá ti ní sùúrù, ọ̀rẹ́ mi só, èmi náà só. Ọdún òfin kan mi ṣe, àbí òye yín? Bọ́ọ̀rẹ́ mi bá ní, inú mi dùn sí. Tèmi bá ní, kọ́rẹ́ mi kínú ẹ̀ náà dùn sí tèmi. Ohun tó nílé ayé nìyẹn. Ẹ má jẹ́ ká kánjú ju Ọlọ́run lọ. Kò sẹ́ni tọ́lọ́hun ní dá lọ́lá. Iṣẹ́ eré tá a dẹ̀ ń ṣe, ìwọ tó bá ń sọ tíátà, fi sùúrù sí, kó dẹ̀ ní ìtẹríba. Ohun tó jù ń di tíátà nìyẹn, kó ní ìtẹríba.
Sùúrù àti ìtẹríba.
Bẹ́ẹ̀ ni, àìmọye tó máa bú ẹ o.
Bọ̀ gbogbo àwọn tọ́kàn tí ẹ mọ́ ń controversy lọ́tún ló sì búra yín lónìí. Mo rántí kan náà ń jò ní tó jáde tán dárúkọ tán búra. Kí ni ẹ bá gba gbogbo náà ládùúgbò ẹ ń tán ń wò yìí wòran?
Gbogbo yẹn náà kò gbọdọ̀ mọ̀ sí, tí ò bá sí ọbẹ̀ ọ̀nà ẹ̀dùn.
Ok, ó máa dọ̀.
Ó máa dọ̀.
Ok, wọ́n ń tajà ni.
Ẹ rí i pé olórin gan wọ́n máa ń kọrin búra wọn. Kò sí nǹkan kan bẹ́ẹ̀. Kò sẹ́ni tí ń bẹ̀ kó lè dùn ni.
Ó lè dùn ni. Ok, ó ti dá, ó ti dá ń gbà yẹn. Ẹ̀yin èèyàn wa, ẹ ṣé ń jàre. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọ̀túnba Àwòfẹ́ Babalọ́lá Àfọláyàn. A dúpẹ́ pé a pè yín, ẹ sì jẹ́ wa. Lágbára Ọlọ́run, àgbà yín ó dalẹ̀. Ẹ̀mí gígùn àtàláfíà Ọlọ́run yóò sì fi dá yín lọ́lá.
Àmín ya Allah.
Gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ń wà lórí ìkànnì Àràbà Yorùbá Studio, mo kí gbogbo yín. Ẹ máa bá wa pín fọ́nrán yìí, ẹ bá pín dáadáa káwọn èèyàn wa kí wọ́n máa wò ó. Ẹ share ẹ̀, bẹ́yìn náà bá ti rí tẹ́ ń wò, ẹ tún share ẹ̀ fẹ́ lómi káwọn náà kí wọ́n lè jàǹfààní ohun tí à ń sọ. Ṣùgbọ́n tó bá tún dìgbà míì, lágbára Ọlọ́run, á tún jọ pàdé. Ṣùgbọ́n kí n tó dágbére, gbogbo àwọn cameraman wa Amadex àti ẹnì kejì ẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Gbogbo ẹni tẹ́ sábà pákéjì ètò yìí tó fi dùn, gbogbo yín pátápátá ni mo dúpẹ́ lọ́wọ́ yín. Now, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn á fẹ́ sórí ọ̀fẹ́ wà pé bóyá kẹ́ pe nọ́mbà yín, àwọn tó bá ní nǹkan kan tó fẹ́ bá yín ṣe papọ̀, àbí wọ́n fẹ́ kí yín, àbí wọ́n fẹ́.
Ẹ free láti pè mí.
Ah, inú mi ó dùn báyìí.
Orí ọ̀fẹ́ wà, orí ọ̀fẹ́ wà.
Ó yá, Ẹ kú bá ń pe nọ́mbà yín.
Tẹ́ bá fẹ́ pè mí, ẹ pè mí sórí aago mi 08023194659, 08023194659. Bẹ́ẹ̀ bá sì fẹ́ WhatsApp mi náà, ẹ WhatsApp mi lórí 07035006864. WhatsApp nìyẹn o, 07035006864. Èmi àwòfẹ́ ọmọ yín náà ni o. Àríyòsọ ọmọ àríṣe ní máa kí èmi ní ègbè ọmọ ajílá lọ́sọ̀ ọmọ ajífọjọ́ gbogbo dá bí egbin àrán láàmọ́ dá àní dáràn torí ẹmu ni làá dá ìlà ìdáràn.
Àbí ẹ ṣe jàre bàbá wa. Lágbára Ọlọ́run, á tún fi ayọ̀ àti àlàáfíà á tún fi pàdé. Ó dàbọ̀.
Ìrìn àjò ṣòun lè tó wa, àtọmọdé àtàlàgbà, ẹ wá ń fìdílé o. Ìrìn àjò ṣòun lè tó